Èkó, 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 Ìbàdàn mo wà, Èkó, Ọ̀yọ́, Ọ̀yọ́, Ìbàdàn, Ìbàdàn mo wà. Overspeed nìyẹn. Ọdún overspeed. Overspeed tún nìyẹn. Ọmọ, ọmọ, ọmọ.
Ayé dorí kodò, kò yé ni mọ́.
Ẹ ẹ
Mo wá yẹn ni.
Ta ló wá? Bọ́bí, bọ́bí.
Kí lẹ?
Bọ́bí.
Kí ni kí n bá bo?
Táyà kò fẹ́ kú àbí?
Jésù!
Bọ́bí. Àti bọ́lọ́ sí bọ̀.
Ẹnìkan ní kí wọ́n pàdé òun ni òun mọ̀.
Jókòó. Táyà kó pàdé òun.
Ọ̀rẹ́ mi ni.
Ọ̀rẹ́ rẹ̀.
Ẹ.
I remember when I was in America. Ọmọkùnrin kan bá mi try nonsense tó bá mi try yìí. Mo bẹ̀rẹ̀ láti bí okó rẹ̀.
Chai! There is
Àwọn ọmọkùnrin yẹn, kíní méjì tó ń bẹ láàrin yẹn. Mi mọ̀ ọkọ̀ ṣùgbọ́n mo gbé mi.
Ẹ á mú mi ṣeré ni nǹkan tẹ́ ẹ̀ mọ orúkọ ẹ̀ tẹ́ sì gbé mi. Ẹ mọ orúkọ ẹ̀ jọ.
Wọ́n sọ pé mi mọ̀ ọkọ̀ ẹ̀, mo gbé.
Alẹ́ mọ orúkọ ẹ̀. Ẹ mọ. Mo ti gbọ́.
Mi mọ̀ ọkọ̀ ẹ̀.
Mo ti gbọ́.
So ibo ló ń lọ, ibo ló ti ń bọ̀?
Ọ̀rẹ́ mi kan ló ní kí wá wò ó bí ni mi sì mọ ibi tó ti ní kí wá wò ó. Ah, wàhálà wò.
Ọ̀rẹ́ rẹ sẹ́ kó wá wò ó níbí
Wọ́n ní kí wá ní bíbí ni. Ah, wàhálà wò lè bá wọn kọ́ra mi sí wàhálà báyìí.
Happy birthday, my boy. Wishing you long life and prosperity. Ìgbà ọdún ọdún kan ni.
Bẹ́ẹ̀ ìyàwó gan nìyẹn. Ah.
Ah! Dé pé mo surprise.
Lápò yìí, wọ́n ti tọ̀ sí yín lórí àjò. Happy birthday. Ah. Ẹ ẹ ẹ ẹ kí ni jàre? Ah. Happy birthday go.
Ah! Surprise ni mo ṣe fún ọ̀nà.
Surprise wo lélẹ̀? Ah. Ẹ ẹ bẹ̀rẹ̀ láti tó pọ̀. Ẹ wò ó ká jẹ́ ìwé mílẹ̀ dànù.
Èmi ni mo gọ̀ tí mo sọ pé mo fẹ́ surprise ẹ̀. Má kó ṣe kó yọ ẹja rè. Ẹ ṣe ẹbí tún ni kí yàn sọ pé ẹ fẹ́ surprise yẹn. Ẹbí ni. Má worry.
Una dey enjoy that video, not just laugh dey go na. Okay, okay, oya. Press that red button, the subscribe button to subscribe to our channel, and click, press the bell, the notification button, so that anytime wey we go do new video, you gonna be the first to get it. I don't know if you're understanding me right now. Shit, go my phone. Eh? Go.